Ẹ gbà wá, àwọn ọmọ ẹgbẹ́ APC Ọ̀ṣun ti fẹ́ẹ́ máa jí aráàlú gbé o, àwọn PDP ló pariwo bẹ́ẹ̀. Alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Sunday Bisi ti ké gbàjarè sáwọn aráàlú pé àwọn ọmọ ẹgbẹ́ APC ti ń gbèrò láti dá wàhálà sílẹ̀ lọ́sùn. Nínú àtẹ̀jáde kan tó fi síta ló ti ṣàlàyé pé wẹ́rẹ́ ni àṣírí ìpàdé ìkọ̀kọ̀ kan tí àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún kan ṣe láìpẹ́ yìí tú sí àwọn lọ́wọ́. Ó ní nínú ìpàdé ìkọ̀kọ̀ náà ni wọ́n ti pinnu láti dá hílàhílo àti àìbalẹ̀ ọkàn sílẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun nípasẹ̀ jíjí àwọn èèyàn gbé. Bísí ṣàlàyé pé lára àwọn èròǹgbà ẹgbẹ́ APC ọ̀hún ni wàhálà tuntun tó bẹ́ sílẹ̀ láàrin àwọn èèyàn ìlú Ifọ̀n àti Ìlóbù lẹ́nu lọ́ọ́lọ́ọ́ yìí. Ó ní bí kì í bá ṣe ti àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n tètè dìde, irúfẹ́ wàhálà bẹ́ẹ̀ ìbá tún ti bẹ́ sílẹ̀ nílùú Ìkìrun, Ìrèé àti Ìgbàjọ. Lára àwọn ìlú tí Bísí sọ pé àwọn ọmọ ẹgbẹ́ APC ti fẹ́ bẹ̀rẹ̀ ìjínigbé ní Ilé-Ifẹ̀, Ìlá Ọ̀ràngún, Iléṣà àti Òṣogbo. Àmọ́ ṣá, ó sọ síwájú pé gómìnà Adémọlá Adélèké ti gbọ́ nípa ọ̀rọ̀ náà, ó sì ti pàṣẹ fún àwọn òṣìṣẹ́ aláàbò láti jí gìrì kí wọ́n sì ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.